Ahọ́nrọ́gbọ́n awo òde òní, ahọ́nrọ̀gbọ̀n awo òde Ìjẹ̀ṣà, àgbà kan hànràngbọ̀n hànràngbọ̀n tá a kó dè mọ́lẹ̀ kó tó jagun gbẹ̀yìn ayé lé kókó. Ó dá fún láwùsọ̀ ọkọ̀ mi, láwùsọ̀ ọkọ̀ mi, wọ́n máa fi rò kó séwìn bọ́. Ó bọ̀rí bọ̀rí orí pa, ó bòṣàbòṣà igbá ọ̀sà sì ju, ó bọ́gún bọ́gún bójijì gbúrúgbúdú. Ó wá mẹ́kún sunkún gbé, ó fìyè rẹ̀ sóhun àrò, ó lẹ́bọ̀ra ò légbè mọ́ láyé. Wọ́n ní kó lọ bọ olúbọ̀bọ̀ tìrìbọ̀, olúbọ̀bọ̀ tìrìbọ̀ bá bẹ́ bọ́. Ó ní mo mórí lórí mo mọ lẹ́lẹ̀, bàbá ẹni lẹ́gùn ẹni, ìyá ẹni sì lò sà ọjà mi ò mọ̀ mọ́ àbò olúbọ̀bọ̀ tìrìbọ̀ bá bẹ́ bọ́. Wọ́n lẹ́nu èèyàn làkọ́bọ nífẹ̀ẹ́ ká tó bẹ́ bọ́ra. Kábíyèsí ọba Ládìgbòlù, the king of Ajiwari, continue eat the àsèjẹ, eat it for peace, to bring peace back to our entire kingdom and longevity. Bó ṣe ń jẹ́, ò ní jẹ́ lékú lọ́wọ́, ò ní jẹ́ lé àrùn lọ́wọ́. Ikú ìpòfo àìsàn ìṣẹ̀lẹ̀ lẹ́pírí lọ́lọ́gọ́jì wàá tẹ̀lé ayé pẹ́, nítorí pé tẹ̀pẹ́ tẹ̀pẹ́ lórúkọ tá a pélẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòkà ẹlẹ́jà fúnni jẹ́ ọ̀kàlùkàlù tí gbé ní mì láìsọ nǹkan tó ṣe kò tí ì ní gbé ọmọ ìfún wa báyìí o, kò ní gbó lórí mi o. Ìlú àròjú, ìlú àtùbà, ìlú àtùsẹ. Olórí join kábíyèsí in eating the àsèjẹ. Eh? Àjọjẹ ní dùn kábíyèsí. Now you will carry the sacrifice to Igbó Ẹ̀rù. Àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ ń lọ sẹ́nu, idà kì í rugun àrèmábọ̀, wàá lọ wàá bọ̀, àwọn alálẹ̀ ò tí ọ̀ lẹ́yìn o. Àdáṣe ní hun mọ́, ìgbà gbúdọ̀ hun mọ́, ìbà pẹ́ bí ọwọ́ pẹ̀bẹ́ àtẹ́sẹ̀, ìbà tẹ́lẹsẹ̀ tó dojúbolẹ̀ tí ó hurun, ìbà gbúdọ̀ hun mọ́, ìbà pẹ́lẹ́bẹ́ ọwọ́, ìbà pẹ̀tẹ̀ àtẹ́sẹ̀, ìbà tẹ́lẹsẹ̀ tó dojúbolẹ̀ tí ó hurun. Ṣàngó kan orógbó, òrìṣà ọkọ tóbi, èyí tí mo wí lónìí arọ̀rọ̀ mọ́.
What happened? What happened? Ah. Ah. Sorry, sorry.
Baba! Baba Gbomola! Please help us!
Who are those?
Baba, we are the one. Baba, Leke just fainted.
Fainted ke?
Yes.
Ọ̀tá wọn rí lórúkọ tá ń pèlé ayé. Ọ̀tá wọn rí lórúkọ tá ń pèlé àfọkọ́yẹrí alápọ̀ọ̀kà. Ọ̀tá wọn rí wọ́n rí lórúkọ tá ń pèlé ẹ̀nà ọ̀run. Ilẹ̀kùn ọ̀run mọ́ ní ọ̀tì. Lálẹ́kẹ̀ o! Lẹ́kẹ̀! Lálẹ́kẹ̀ o!
Baba.
This one has stopped breathing. Oh.
Eh? Stop what? Stop breathing. Baba, Leke just fainted. He just fainted.
He has joined his ancestors.
Ayé mi o, ìkúnlẹ̀ bí ọmọ. Bàbá, àfúntọ́ ni.
Afúntọ́ ni, ẹ ṣàánú mi. Lékè, Lékè. Ah, ah, Baba, please, do something.
There's nothing I can do. He's gone.
Lékè. Elédùà, what kind of calamity is this?
Terrible one at that. It's better you hurry up and take him to his parents.
Baba, please, do something.
He's gone.
He's not my child.
I'm sorry.
Baba, you can still do something. Baba, you mean I should go? Baba, please. Ah, Lékè.
Elédùmarè, irú àjálù burúkú wo ló ń ṣẹlẹ̀ nínú ìlú wa yìí? Ọmọdé ń kú, àgbà ń kú. Ó sì ṣàánú wa, kó bá wa rọ̀jò àánú, kó mọ́ rọ tìkà mọ́. Ikú tó ń pojú gba ẹni, òwe ló ń pa fún ni o. Lówe lówe là ń lùlù àgídìgbò. Ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ló mọ ohun ẹ̀.
Kábíyèsí, mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tológun tológun. Ifá ṣe yín pẹ̀lẹ́, àtẹ̀yìn ìjòyè náà.
We greet the oracle too, Baba. But please let us know what exactly the oracle has said.
Bẹ́ẹ̀ni, ẹ yé pẹ́ kọ̀rọ̀ fún wa. Go straight to the point.
Ifá ní ọ̀bàrà balẹ̀ ságùn, ọmọdé ò mú oògùn ń pè lẹ́fọ̀ọ́. Ah, Ifá ní àti rí nǹkan kan o. We've not seen anything. The problem has just started. Àfi ká múra.
Ká múra. What if we want to be much more careful than we are at the moment? Adífálà, ọ̀rọ̀ tó bá kanlẹ̀, tó bá ti kan baálé, tó bá yá yóò kan jẹ́jẹ́ mo jókòó mi.
Yes.
I am only interested in the solution.
Ifá kò yan nǹkan ẹbọ, bẹ́ẹ̀ ni kò sọ nǹkan ètùtù.
Àwo sọpẹlẹ ọbalẹ kò ní rí nǹkan wí ni. That's impossible. No resolution. Unbelievable.
Ifá ní àfi ká máa bẹ àwọn alálẹ̀, ká máa bẹ àwọn alálẹ̀ kí gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀ yìí ó lè níyanjú. Àìjẹ́ bẹ́ẹ̀, gudugbẹ̀ ó já o. Ibi tí ó já sí lèmi ò mọ̀.
Tún wẹ̀. Ní kòríta tá a dé yìí. Elédùà, ta la wá ṣẹ̀ nílẹ̀ yìí tí ò dáríjì à? Bàbá, ta la fẹ́ mọ̀ báyìí tí ọ̀nà ọmọ olódò tó lódò fi ń bínú? Who have we offended?
You don't know.
Ẹ sọ kankan ni. Ah. Kábíyèsí.
Olórí.
Baba.
Look at this small thing. It is a very powerful and quality charm. You have to make sure you put it inside Kabiyesi's food. And he should finish the food. You should be the one to fetch him water to bathe. You have to follow all these instructions accordingly.
Laiwola, I am fed up with the affairs of this village.
Ah,
The priest has not heard anything from the oracle.
Oh, Lashile, this is becoming very unbearable.
Àfi k'Elédùà ó gbà wá o.
Àbí àmín. Oh.
Yeah, wait, wait, wait. Please, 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 sir. Please, sir. Please, sir. Please, sir. I beg of you, please help me.
What happened?
It's my father. It's my father.
What happened to your father?
He fell from the palm tree, please. He's there. He's there. He's there. Thank you. Yeah.
Baba,
Baba.
Baba.
You'll be fine.
Baba, you fine.
Ọdẹ́yàlé.
Ó bá mi.
Ọdẹ́yàlé.
Baba.
Be careful in the forest. And please, keep an eye on your little brother.
Have no fear, Baba. We shall surely look after him.
Baba, be rest assured, we will all return in one piece.
Àṣẹ o. Olódùmarè has honored your words.
Bẹ́ẹ̀ni.
Lórí rẹ̀. Son, stay with them all the time. Stay close. And please, bring some treats for Odebunmi.
Unfailingly, Father. Ẹ bá mi.
Oh.
Let us be on our way. Àròjọ Mùsùlùkùn.
Very well then. Ọlẹ́nu tó fi jẹran ó lè sọdẹ. Ẹ ògùn gbẹ̀yìn o.
Àṣẹ.
Ògùn gbẹ̀yìn oníjà lákàyè ẹjọ́ mọ́ àjọlúwọ̀rin ẹ̀gbọ́n òṣùṣù ti kọ̀ra rẹ̀ lébè. Lákàyè onílé ọkọ o ọlọ́dẹ̀dẹ̀ mọ̀ kókó dòtírù mi ní ẹjọ́ mọ́ àjọlúwọ̀rin. Ẹ mọ̀ pé Ògún dákun jẹ́ ọwọ́ wa ó dẹ o, Ògún dákun jẹ́ ọwọ́ wa ó dẹ, àti bọ̀gùn o ká mẹ́ràn bọ̀.
Ògún dákun jọ̀wọ́ wa ó dẹ.
Àti bọ̀gùn o ká mẹ́ràn bọ̀ o.
Ògún dákun jọ̀wọ́ wa ó dẹ. Ògún dákun jọ̀wọ́ wa ó dẹ. Ògún dákun jọ̀wọ́ wa ó dẹ. Àti bọ̀gún ó jà mẹ́ràn bọ̀.
Ayún re o, àbọ̀ re o, gbólógínní ládìẹ bó kó ìmọ̀.
Àti bọ̀gún ó jà mẹ́ràn bọ̀.
Fíní. Ayún re, àbọ̀ ire, ayún re o, àbọ̀ ire. Ìkọ́ kí ikọ́ bálá, ìkọ́ ikọ́ méjò lọ́nà. Agara ìdánṣẹ́ Ọlọ́run, ayún re, àbọ̀ ire o, Ògún bá ń sìn ọ́ lọ o.
Àti bọ̀gún ó jà mẹ́ràn bọ̀.
And you should learn how to hunt too.
No, Father, I'm not interested.
Why not? You are the daughter of Odegbami.
I know.
Your father is the great hunter.
I'm still not interested, Bami.
Ṣáà mọ owó lẹ́ ń bẹ́ òun jàre.
Ògún dákun jọ̀wọ́ wa ó dẹ. Ògún dákun jọ̀wọ́ wa ó dẹ. Àti bọ̀gún ó jà mẹ́ràn bọ̀.
Ògún dákun jọ̀wọ́ wa ó dẹ.
Àmọ́ tí bọ̀gún ó ká mẹ́ràn bọ̀.
Ògún dákun jọ̀wọ́ wa ó dẹ.
Ògún dákun jọ̀wọ́ wa ó dẹ. Ògún dákun jọ̀wọ́ wa ó dẹ. Àti bọ̀gún ó jà mẹ́ràn bọ̀.
Ògún dákun jọ̀wọ́ wa ó dẹ.
Àmọ́ tí bọ̀gún ó ká mẹ́ràn bọ̀. Do you remember the orange tree we came across earlier?
Yes, I do. Yes, I do.
Very good. Hurry and pluck some for us to quench our thirst.
Okay.
Come and go with the lamp.
Come. Order. Yára o.
It's time. Or are you afraid?
Afraid? I am more than prepared.
Very good.
I can no longer watch my own father favor him over me.
Not anymore.
You know what? Let's hide here.
Irú àmì wo lèyí? What could it be?
Olórí.
Kábíyèsí.
Are you okay? Sit down. Please. What is wrong with you?
My king, I'm merely perturbed by the issues within the kingdom.
Kingdom matters?
Yes, my king. Are they not worth worrying about?
Olórí, they are. But at the same time, you should not, because of that, push yourself into depression. Olórí, I am more concerned about your condition. Dákun, please. Olójú èdè mi. Please. In fact, I am done with the food.
Oh, you finish your food.
I want to be looking at your eyes.
Kábíyèsí.
My prince.
Yeah. Ah. He's kicking.
They are kicking. In fact, I'm thinking we should just go to the bed and top it up.
Kábíyèsí.
Eh? Kò sẹ́ni tí ó bí mi.
Oh.
Where's my son? Where's Odefunto? I hope this is not what I am thinking.
Bàámi, I do not know what your thoughts are regarding Odefunto. We searched the entire forest.
We searched. We searched.
But we only found his bloodstained clothes, Bàámi.
Aṣọ Odefunto.
Bẹ́ẹ̀ni, Bàámi.
Yes. Yes. This clothes belongs to Odefunto. Are you saying that my son is... Ah, èèwọ̀. Ah, èèwọ̀, èèwọ̀. Are you saying to me that my son is dead?
Bàbá, mo sì sọ̀rọ̀, sọ̀rọ̀.
We only found his clothes. Possibly. Ah, Baba, possibly he had been bad by an animal.
Bá a ti rò gẹ́lẹ́ nù o, Bàámi.
I told my boy to stay close to you people.
Ẹ wí bẹ́ẹ̀, ẹ wí bẹ́ẹ̀.
Mo sì tún rántí pé mo sọ fẹ́yìn náà that you too must take care of him. Where were you?
Where were you when my son was being attacked by an animal? Where were you?
You
were what? Ṣé ẹ fẹ́ kó kò fẹ́ jẹ yín wẹ̀? You were what?
Bàbá mi, ẹ dákun. Ẹ dákun.
I'm asking a simple question. Where were you people when my son was being attacked by an animal? Níbo lẹ wà? Ah! Iná ọmọ jó mi o. Iná ọmọ jó mi o. Ah! Ọdẹ o! Ọdẹ fún tọ́ o! Ah! Ah! Iná ọmọ mà jó mi o. Mo torí kí gbá mọ̀ bá bomi, mo pa gbá o. Mo torí kíyàwó mo máa bùbẹ̀, mo fáwọn dànù. Mo gbógbé àgbẹ̀, mo lọ rí fàgbé láró. Mo tún wà padà lọ béèrè aró lọ́wọ́ àgbẹ̀. Àgbẹ̀ ti gbárò lọ, igi ìfẹ̀yìntì mi ti yá dànù. I wanted my son to be a great hunter like myself.
Bàbá mi, ọmọ yín lèmi náà.
I wanted to teach my son to be a very good hunter. Ah, Ọdẹ́alé.
Bàbá mi.
Iṣẹ́ ẹyọ kan tí mo rán. You failed. You're a failure. Kì í ṣe mi, kì í ṣe mi mo bí ọ.
Bàbá mi, ẹ dákun.
Ìwọ yóò gbọ́dọ̀ jọ ọmọ mi.
Bàbá mi, ọmọ yín ni mí, ẹ dákun.
You cannot be my son. Ẹ sọmọ mi.
Bàbá mi, ọmọ yín ni mí. Ẹ dákun wọ bàbá. Bàbá mi, bàbá mi, ẹ dákun.
I will look for my boy. Ọmọ mi ò gbọ́dọ̀ kú, kò gbọ́dọ̀ nù. I will look for Ọdẹ fún tọ́. Ọdẹ mi, ọdẹ Ògún o, ọmọ mi o, ọmọ mi o.
mi, ẹ dákun. Bàbá mi, ẹ dákun.
Bàbá, ẹ dákun.
Bàbá mi.
Ẹ dákun, bàbá.
Bàbá mi.
Bàbá, ẹ dákun, bàbá.
Bàbá mi, ẹ dákun, ẹ dúró.
Bàbá.
Ẹ dákun, ẹ dúró. Ẹ dákun, bàbá mi.
No! No, no, no! No, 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 my brother. My brother. Ọdẹ́fúntọ́! Ah, no, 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 no. No! No! No!
Ọdẹ́alé, I do not want to see you again.
Màmí, ẹ dákun, ẹ jèbù rẹ. N ò lè mọ̀ọ́mọ̀ tí fún kòkò pa. Ah. Ẹ dákun, màmí.
Ìkòkò pọmọ mi. Ọdẹ́alé, mo fún ọ lájàbò, mo kọ́ ọ léwé ọ̀fẹ́. It proves you're not truly my son. Ìwọ Ọdẹ́alé. Ah, ẹ gbọ́, bóò ló ti ṣe mọ̀ pé kòkò ló pọmọ mi?
Ọdẹ́yàlé.
Ẹ̀yin.
Bẹ́ẹ̀ni, kòkò ló pọ̀dé fún tọ́.
Baba, it was our imagination.
Your imagination.
Imagination.
Perhaps something is fishy. Perhaps something is missing. Ọdẹ́alé, like I said to you earlier, I do not want to see you again, ever.
Màmí, ẹ dákun. Èmi nìkan ló kù fún yín láròlé. Màmí, ẹ má ta mí nù. Ẹ dákun.
Ọdẹ́alé, ọmọkùnrin ni wọn ò ní mọ́. I still have Ọdẹ́bùnmi, my daughter.
Adéyálé, màámi làwọn mọ̀ tún lọ́dẹ́bùnmi.
Mo gbọ́, mo kúkú gbọ́.
And you?
Bàbá.
Ọdẹ́yàlé, ọ̀dàlẹ̀ dalẹ̀. Alápàtà ṣe bí ọ̀bọ ọlọ́gbọ́nú, ọ̀bọ ọlọ́gbọ́nú tinú ọ̀bọ lọ̀bọ ṣe. Maybe you should ask your father who Ọdẹ́gbàmí is. Ah, torí tí n bá ilé wọlé mi tí mo jáde, and you people are still here. Ikú pa yín o.
Ah, Ọdẹ́yàlé yá.
Go now! And you, what are you still waiting for? Mommy, mommy, mommy.
Your brother.
Please don't talk about it.
Iná mọ́mọ́ jó mi o. Iná mọ́mọ́ jó mi o. Ọdẹ fún tó.
Kábíyèsí o, I greet you, the title chiefs.
We greet you too.
The solution is here.
Thank you, Elédùmarè.
Ifa said we should bring out Oro to sanctify the entire kingdom.
Oro?
Oro, yes. And it shall be for 7 days, during which no visitors is allowed to visit our kingdom. Anyone who dares shall pay ultimate price.
Baba Fa, for clarity, we should not allow anyone to come into the kingdom for that 7 days.
So says Ifa.
What if we do not see any visitor or stranger trespassing during that time?
Ọ̀tún, Kábíyèsí, Kábíyèsí.
Notify our people of the curfew and the 7 days Oro.
Consider it done, Kábíyèsí.
Kábíyèsí, once the announcement is made, the next day we start.
Thank you, Adifala. Thank you.
Kẹ́ ẹ wí fáwọn obìnrin kí wọ́n má jáde.
Wọ́n tètè sọ fún mi.
Olórí.
Bàbá, ẹ gbà mí, ẹ ṣàánú mi, kí ni mo lè ṣe, bàbá? Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, help me. Help me, bàbá.
Aṣọ ò bọ́mọ yẹn mọ́, ọmọ yẹn ti rìn òwò ọjà. There is no way out.
Ha! Ha! Tèmi bá mi.
Mo ti lọ bá ọba àwọn olóteré méjì, àwọn aníbírè ọmọ òde ọ̀túnmọ̀bà, àwọn òtútù ńlá tí ń sawo abẹ́ ẹ̀ tí àwọn òyọ̀dẹ̀rẹ̀ ṣubú lẹ́rẹ̀ mọ́ farapa, àwọn náà ń sawo lókun sẹ̀ ní adé, àwọn ará kògo àwùsí, àwọn dòdòmì àwùsẹ̀, àwọn ará ilé ajíwọ́n kan níbi tó ti ń mú mi tútù sọ̀rùn. Wọ́n ní kò sátúnṣe mọ́. Wọ́n sọ pé ó ti lọ. Wọ́n sọ pé ó ti lọ. I told you. I told you.
Ah, bàbá, ẹ gbà mí, ẹ jọ̀ọ́. Tèmi bá mi.
Olórí. Olórí.
Ta nìyẹn?
Ó tún ló gẹnu, kábíyèsí àṣọlẹ̀.
Mò ń bọ̀.
Olódùmarè, ọ̀rọ̀ yìí ò yé mi. Ṣọdẹ fún tó alẹ́ kù báwọn. Lákàáyé o, ogun gbà mí, sọmọ mi alẹ́ kù báwọn. Lákàáyé o, ogun lákàáyé ọ̀sùn mọ́lẹ̀.
Lákàyè ẹjọ́ máa jólúwọ̀nà ẹ̀gún òṣùṣù tí kọ̀rẹ́ lébè. Ogun, why? Ogun, why would you take my joy from me? Lákàyè, what have I done wrong? I've always been your loyal servant. Oh, the gods are angry with me now. Wọn ò mọ̀ tẹ́ ẹ pé mo ṣe. Ìdùnnú mi lẹ gbà lọ́wọ́ mi, wọn ò mọ̀ tẹ́ ẹ pé mo ṣe. Ọdẹ fún tó ṣì wá kú báwọn. Ògún o. Olódùmarè, ẹjọ́ tó dá mi wọn gbà á. Ọmọ mi ó ṣe wá kú báwọn. Ilẹ̀ o! Ilẹ̀, mo pè ọ́. Afẹ́fẹ́ tí ń fẹ́rẹ̀ lé olókun, má fẹ́rẹ̀ lé olókun mọ́ o. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń fẹ́rẹ̀ lé ọlọ́sà, má fẹ́rẹ̀ lé ọlọ́sà mọ́. Ọ̀dọ̀ mi ni ọmọ fẹ́ bọ̀ wá. Jíjí ni mo jí, mo bí roro lóró ìrógbó, orógbó ní gbó ní ayé. Jíjí mo jí, mo bẹ́wé obì làbàtà, obì ní ibi gbó, obì ní ìbánu. Jíjí mo jí, mo bá wọn sùn gàgàgà tí ń bẹ lóde ìlara, àwọn abidẹ lẹ́nu wẹ́rẹ́wẹ́rẹ́ bí olú ẹdẹ, ìjẹ́ ẹdẹ kú o, ẹdẹ èrún ká tó gbọ́kú ẹ̀dán, ọjọ́ yàn ṣùgbọ́n ọjọ́ fún tó ọmọ mi ò ń dẹ́. Tọ́ ọ bá ń bẹ lókun àwùsí, kọ́ ọ̀rọ̀ wá kó dìde. Tọ́ ọ bá ń bẹ dòwò àwùsẹ̀, kọ́ ọ̀rọ̀ wá kó dìde. Ọmọ mi ò, ọjọ́ fún tó. Ha! Ọ̀dọ́ gbéra ló dìde o. Ẹ̀rẹ́ fún tó. Èrè ní mo gun ara lágbẹ̀dẹ. Ọmọ awúkọ́ gbìrìgbìrì bí ẹni erin fọ́. Ọmọ agùnfẹ̀ gìrì bí ẹni òjò kù. Ìrè ló tí mò ń òpópó fún mi wá. Èmi náà ní múṣubọ̀ lágbẹ̀dẹ fún ọ. Àkàyè, why?
Make sure you rinse the calabash very well before you bring it.
Yes, ma'am. Mommy, mommy.
What is it?
Somebody's there.
Eh? Somebody bíi ti bó? Ah, mo gbé. Check, is somebody there? Hello, young man. Who are you? What happened to you? Where are you from? Speak up. What is it? Let's help him. He needs help. Come and help me. Come over. Ah, sorry. Ẹlẹ́dàá mi. Má mà jẹ́ n ṣoore ṣe báyìí.
All the medication will restore his health.
Okay.
The gunshot will have killed him if not for the bulletproof charm in his blood. The boy is really strong.
Thank you, Baba.
Remember the warning not to allow visitors into our village during this period.
Make sure he stays indoor.
Bàbá, gbogbo àlàyé yín pátá ló yé mi. But Baba, I think the boy is too young to be a problem.
Don't assume. Just don't let him go out until the curfew is over.
All right.
A word is enough for the wise.
All right.
Let me know if anything arises from his health condition.
All right. Thank you, Baba. I am indeed very grateful.
You're welcome.
May Elédùà be with you.
Elédùà ló lọ́pẹ́. My regards to your child.
Thank you, Baba. Sorry. You'll be fine, okay? Sorry. Sorry, I Kábíyèsí o.
Kábíyèsí fẹ́ rí yín láàfin. Báyìí báyìí.
Láàfin.
Bẹ́ẹ̀ni.
Hope all is well. My dear, take good care of yourself. I'll be back.
No, with the stranger in your house.
He's not a stranger. He's a relative.
Who told you he's a stranger?
Oníṣẹ́ ọba lásán làwà.
Tẹ́ bá dáàfin, ẹ lọ máa sọ.
You stay at home. We'll be back.
Yes, mother.
Pẹ̀lẹ́ ọkọ mi. Pẹ̀lẹ́ ọkọ mi. Please take it easy on
I know, woman. Let's go.
Ẹ rọra. Láì jalè. Easy. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Ṣọlápé.
Kábíyèsí.
Who is this lad? Where is he from?
Kábíyèsí o. Greetings to you, my king, and to the chiefs. The little boy in question is not a stranger at all.
Sholape, but you have only a child with your late husband.
He is my nephew, and he has been with me even before the curfew was announced.
Ọ̀rọ̀ rẹ o.
My chiefs.
Kábíyèsí.
There's no need for rancor. Sholape,
Kábíyèsí.
You claimed this boy is your nephew, and he has been with you before the lockdown.
Yes, my king.
Kábíyèsí.
Sholape.
Kábíyèsí.
Now I ask you for the last time. Who is this boy?
Ah, ọ̀rọ̀ ṣe sọmọ ni. Woman, èyí ti ṣe, ah, have you suddenly turned deaf and dumb? But why? Sọ̀rọ̀.
Awoṣọgbọ́n.
Kábíyèsí.
You have done well. Return to your home at once.
Thank you, Your Majesty.
You shall be compensated. Adifala.
Kábíyèsí o.
What's next?
Wọ́n lájá tá a wí lọ́rùn tí ó fẹ́ ní dájá ẹlẹ́gbára agbòmọ̀mọ̀ tá a wí lọ́rùn tí ó gbà á dàgbò mọ́lẹ̀. Ọgbọ́n àgbọ̀n ọ̀pọ̀n tán ronú kọ́ ni àbọ̀mọ̀mọ̀ ní tara ẹ̀ lọ sí. Ó dífá fún Ṣèyídá tí ó kéré mẹ́bọ ńlọ sílùú àjò wọ̀. Kábíyèsí, considering we still have 3 more days before the end of the Oro, let us Keep this Oluwo around the palace till Ifa can direct us what to do with him.
Ṣọlápé.
Kábíyèsí.
If not that a good deed precedes you, I would have given you a very stiff verdict. But I'll let you go. Go now. Thank you. But without the boy.
Ah, what is the exclamation now? You are even lucky that Kábíyèsí pardons you. You better leave now before he changes his mind. Leave! Òpùrọ́.
Wọ́n ní ọmọ lọ. Go away.
Kábíyèsí.
Jẹ́ tó ń wo ọmọ bí èpò fẹ́ mú lọ.
Kábíyèsí. Kábíyèsí.
Kábíyèsí o. Kábíyèsí o.
Kábíyèsí. Kábíyèsí.
Bóníkànkùn bá kànkùn, oníkèrè á sì ṣí. Bàbá mi Ọdẹ́gbàmí o.
Ta ni ń kanlẹ̀kùn mi kẹ́kẹ́ kẹ́kẹ́? Yèsí o, tí ń kanlẹ̀kùn mi gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n. Ta ni ń kanlẹ̀kùn mi lélé lélé?
Ẹni mọ̀ ló kàn.
Kí ló fi kàn?
Mo fodó kàn.
Kí ló fi kàn?
Mo fatọ́ kàn.
Kí ló tún fi kàn?
Mo tún fi òkúta ẹ̀là kàn.
Ọmọ kú ayé o.
Ọmọ ọ̀rọ̀ lọ́jọ́.
Ọmọ ògbógbó.
Ọmọ òdòdó ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀ ni.
Ọ̀dẹ́fúntọ́, is that you?
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Ah, Ọ̀dẹ́fúntọ́, kí ló dé tó o fẹ́ faṣọ ya lára mi? Kí ló dé tó o fẹ́ gbaṣọ lára mi?
Ẹbí mi kọ́ bàbá mi. Ọdẹ́wálé àti Ọdẹ́yàlé ni wọ́n fẹ́ gbaṣọ lára ewúrẹ́. But Elédùmarè forbids their evil attempts.
Ọ̀dẹ́yàlé òun Ọ̀dẹ́yàlé. Ó wí bẹ́ẹ̀ náà. Where are you, my son?
Mo ń bẹ ní àhámọ́ Ládìgbòlù, ọba ìlú Ajíwáre.
Àhámọ́. Ọ̀rọ̀ tí ìjogun alọ́rẹ̀ ìyá ló díá fún ayé. Níjọ́ ayé ń lọ rè jẹ̀bi ọ̀run. Ayé o, ọ̀run o, ẹ wá wo gọ́ngọ́ fẹ́ sọ. Stay strong, my son. Be strong. Be strong. You said you people are emissaries from Ajiwara Kingdom. King Oladigbolu of Ajiwara Kingdom demands my presence in his palace. Please, give me a moment. I'll be with you shortly. Ẹ̀yin, Ọ̀jẹ̀bùnmi, ǹdẹ ǹdẹ ǹdẹ, ẹ à ń rìnrìn àjò.
Ibo là ń lọ, bá mi?
À ń lọ sí ó níbi tá à ń lọ, tá a bá dójú ọ̀nà yìí mọ̀ ṣàlàyé fún ọ. Bá mú igbá kékeré kan kó o bomi sínú ẹ̀.
Mo bá mi. Ibo lẹ là ń lọ, bàbá?
Ẹ̀yin mọ̀ ṣàlàyé fún ọ ṣẹ́ ẹ̀ yín mọ̀ ṣàlàyé fún ọ, àmọ́ ibi tá à ń lọ dúdú lóṣooṣù ọgbọ́n wọn lọ.
Mo ti gbọ́, bá mi.
Òsìmẹ̀gùn mẹ́lẹ̀gùn ọtí ńlẹ̀ ọmọ tí gbélé àwọn ọtí kan. Akérèjìjà lọ́jọ́ ará òjò sí mọ́ lọ́jọ́ wọn bí mo bá kásọ̀ lérí wọn ní mo sí gúnjẹ.
Ó sígun jẹ́ mẹ́bàá kú o. Omi ìwọ̀nba díẹ̀ náà lomi tí mò ń fẹ́. Ó yá, gbá, yá, yá. Ògúnlákàyé Ọ̀ṣùnmalè, ọjọ́ ọmọ olúmọ̀ọ́rán kókòdò tí ó mìíràn mi ní. Àgọ́ onílé ògún àgọ́ lákàáyé àgọ́ onílé àgọ́ ẹ̀rọ ti kú pẹ̀rọ̀, ẹ̀rọ ti wọ̀rọ̀wọ́, ibi ẹ̀rọ lóbìnrin sọ́sọ wọ́n sí o, ẹ̀rọ pẹ̀sẹ̀ báyìí ní tìgbín o, jẹ́ ká yè wá ọ̀rọ̀ o. Ògúnlákàyé Ọ̀ṣùnmọlẹ̀ wọlé mi dè mí o, mo fi lé mi ṣọ́ o. Let's go. After you, lead the way. Ẹ̀yin ọ̀rẹ́bùnmi. Yìí máa ṣàlàyé fún ọsẹ, àmọ́ nǹkan tá a fẹ́ lọ ṣe dúdú lọ́sàn-án so.
Where did you get this from?
The beads in your hands belong to a queen from this kingdom, Kabiyesi.
Ojuola.
Yes, my lord. Olórí Wojuola.
Where is she?
Dúró bẹ́ẹ̀! Àní ó dúró bẹ́ẹ̀! Who are you? Ṣé o gbọ́rọ̀ mi? Mo ní ó dúró bẹ́ẹ̀! Ta ni ọ́? Ògúnlákàyé Ọ̀ṣùnmọ́lẹ̀. Ta ni ọ́ sẹ́?
Human. I'm human. I'm a queen.
How can you be human and be here? What are you?
I'm a queen. Oh, Papa, please help me. I'm human. Oh, please help me. Help me.
Wait.
Please. Please, Mama. Papa.
Stay with me. Stay with me.
Help me.
Ella, Ella rọ̀ wá. Buhale, ilé là wá. Ọmọ wọn òdi, kó ẹ̀yìn òdi. Ó yá parada. Bẹ́gùn bá bọ́nu aṣọ ipa òun dání. Ọ̀pàpà parada. Ọ̀rọ̀ tẹ́gùn bá bọ́bìnrin sọ, òun ní fi jẹ́. Show yourself.
Baba, I'm human. I'm human.
If truly you are human and you are a queen, like you said, what then are you doing here?
Baba, I was asked to carry sacrifice for the kingdom.
You are heavy with child.
Yes, Baba.
Oh, be still. Stay calm. Stay calm. Ah! Eh, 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 wọ. Ah! Wẹ́rẹ́ nìkan jẹ́ o. Bí wọ́n ṣe bọ́ lára gidi èmi gí lára wẹ́rẹ́ nìkan jẹ́. Ah, ẹ gbà mí. Ẹ gbà mí. No, it's okay. It's okay. It's okay. Be calm. Be calm. Be calm. Be calm. Be calm. Oya, oya, go. Fúlẹ̀ ti kó. Àjàlọ́ ti jì. Your hand. Leave your hand. Fúlẹ̀ ti kó. Àjàlọ́ ti jì. She died shortly after giving birth to her twins, Kabiyesi.
Twins.
Yes, my lord.
And where are they?
Ah, ẹ gbà mí o, ẹ gbà mí. May I speak freely, Your Majesty?
Go ahead.
One is a male child, and is the only one in your custody, Kábíyèsí.
Olùwọ̀.
The other one is a girl, and she came with me from our village, Kábíyèsí. She's outside right now, my lord.
Wait. The girl is outside.
Yes, she is.
And the Olúwo is Kábíyèsí's son.
Jẹ́ àyànjú tàjọ tó yanjú lé.
Méjèèjì náà ni ẹja yanjú.
Kábíyèsí.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o,
kábíyèsí o, kábíyèsí o,
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí olúwa mi o.
Kábíyèsí.
Kábíyèsí olúwa mi.
Kábíyèsí.
Kábíyèsí olúwa mi. Kábíyèsí o, forí mi bù mí o. Forí mi bù mí o, kábíyèsí. Kábíyèsí. Kábíyèsí o.
Ọ̀dẹ́gbàmí.
My lord. N ò tójú ọba wo. Kábíyèsí.
You.
Kábíyèsí.
Kábíyèsí.
You kept my children with you for this long.
I'm sorry, kábíyèsí.
Bàbá mi, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Kábíyèsí olúwa mi.
Kábíyèsí o. Ẹ̀rọ.
You haven't taken care of my children.
I said they are my own, Kábíyèsí. That was the promise I made to their mother. To take care of them, Kábíyèsí. It's what I've been doing, my lord. And Kábíyèsí, I was told to keep this to myself. Kábíyèsí o. Kábíyèsí o.
Ọ̀dẹ́gbàmí.
Olúwa mi.
You are a good man.
Thank you, Kábíyèsí. Thank you, Kábíyèsí.
O ṣe wà gbàlẹ̀ mi.
Thank you, my lord.
May Elédùmarè continue to bless you.
Àṣẹ. Àṣẹ.
Kábíyèsí.
Àṣẹ.
Olódùmarè náà ní ká dúpẹ́ wa fún. I was just a vessel in the hands of Olódùmarè.
You deserve a royal honor.
Ah, thank you, Your Majesty.
Kábíyèsí o.
Kábíyèsí o. Kábíyèsí o.
Kábíyèsí, please, may I bring my daughter in now? Kábíyèsí.
Bring her into her father's kingdom.
Ẹ ṣeun ẹ̀yin olóyè o.
Ọdẹ.
Kábíyèsí o.
A kú oríire, kábíyèsí.
A kú oríire. Congratulations, kábíyèsí. Congrats.
Kábíyèsí o. Kábíyèsí o.
Adúpẹ́.
Kábíyèsí o.
Èjèèjì ni mo gbé nìkan ṣoṣo dífá fojú oró tí ń rè sàlàbàtà ń re kan rílẹ̀ ọmọ ní bíbí. Ẹ wọlé ayò, ẹ wọ ọmọ akímọ̀mọ́ balẹ̀ ayò láìkún. Ẹ wọlé ayò, ẹ wọ ọmọ sọsọsọ nílé àtàrẹ kùn. Àtàrẹ ò di tiẹ̀ láàbọ̀ rí. Kábíyèsí, they are true Ladigbolu's blood.
You mean they are my children?
Confirmed.
Elédùmarè, kábíyèsí rẹ̀. Now, what do we do next?
We refers to the time when the oracle asked Queen Wojuola bless her people.
But she's no longer with us in the flesh.
But she left with us her seeds. They can bless the kingdom and peace will be restored.
Children, come. Èjìrẹ́ òye lákè. Ẹ̀dùngbélé ń jẹ́ orí igi. Ọ̀kàn bábí, ìjì ló wọlé tọ̀ mí. Ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́. Ó wọlé alákìsà.
Ó sọ nílé onígbà aṣọ wíníwíní lójú orogún, èjì ọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Wọ́n ní bú mi bá ọ relé, sìn mí kí n padà lẹ́yìn ẹ̀. Èjìrẹ́, may Elédùmarè bless you for me.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Wojú ọlá. Thank you. Ẹ̀ṣọ́ Ìkòyí, ọmọ agbọ̀nyùn, ọmọ agbọ̀nyùn tí ò rí kú sá. Àròyìn wálé Oníkòyí ò sinmi ogun àjàwé nímúlẹ̀ Oníkòyí wò mí dé sí ojúmọ́ ní bàbá yín sómi lọ. Thank you. God bless you, even the dead.
Òkútù nàré nàré ọ̀sàsù lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ níbúrabú alásànràsàn asánà pàápàá bàbá eriwo àgbàkan àgbàkan tó wọ èèyàn rọ̀ wò ó rí pélé ayé òsùn ọmọ ó ṣubú yẹ́gẹ́ ó fi bu orun gbọ̀ndíyà pínpínpín adífá fún ìṣẹ̀ṣe tíṣe lórí orò níwàrún bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni ní yẹ́yẹ́ ẹni ìṣẹ̀ṣe ike ẹni ìṣẹ̀ṣe orí ẹni ní ìṣẹ̀ṣe ẹni. Ǹjẹ́ kí là kọ́ bọ nífẹ̀ẹ́ ká tó bọ̀ ríṣà ìṣẹ̀ṣe o làwa kọ́ bọ nífẹ̀ẹ́ ká tó bọ̀ ríṣà ìṣẹ̀ṣe. Ẹ̀yin alálẹ̀ ẹlẹ̀ yìí tìlú ajíwáre, ire gbogbo ní sojú owó níre níre là sọ̀rọ̀ àtàrí àtàrí òdìtì ẹ̀ lábọ̀. Ire owó, ire ọmọ, ire àlàáfíà, àìkú baálẹ̀ ọrọ̀ kó jẹ́ tiwa o. Àìkú baálẹ̀ ọrọ̀ apá kan òkun ìlàjì ọ̀sà ilé lébùté ọmọ wọlé jí àìkú baálẹ̀ ọrọ̀ ẹ̀rọ̀ pẹ̀sẹ̀ ní tìgbín kára ó tù wá o. Ọ̀dúndún ọmọ asòdédẹ̀rọ̀.
Olórí, please, just try and push. You can do it. Try and push. Push. See, the baby is coming already. Please push.
I'm tired.
You can't be tired. Please.
Ti rẹ̀ mí o.
Wọ́n sí wọn lójú. Wọ́n sí wọn lójú. Àṣẹ, àṣẹ Èdùmàrè. Olórí, Olórí, try your best. The baby is coming already, so try your best, please. Oya, push, push, push. You can do it. Okay. Oya, use this one. Use it. Push. You can do it. Ah, the baby is coming. Try your best, please. Nǹkan kan ò ní ṣe yín láṣẹ Èdùmàrè. Oya, do it again, do it again, please. Try and do it again. Put more effort. Do it. You know what? Just put your hand on her. I'm coming.
Okay, Abby. Olórí, olórí, olórí. Kó rọ̀ yín pẹ̀sẹ̀. Tútù là ń bá lé olúwẹ̀rí. Tútù là ń bá lé ìgbín. Kó rọ̀ yín pẹ̀sẹ̀. Kó rọ̀ yín pẹ̀sẹ̀ olórí. Olórí, can you hear me? Olórí, olórí, don't be tired. Hmm? Don't be tired. Kó rọ̀ yín pẹ̀sẹ̀. Yẹ́nì lọ́wọ́. Kó rọ̀ yín pẹ̀sẹ̀.
Kílùú ó tùbà, kílùú ó tùṣẹ, ká má ríbi, ká má rárùn. Kéku ó máa ké bí eku, kẹ́yẹ ó máa ké bí ẹyẹ, kọ́mọ ènìyàn fọhùn bọ́mọ ènìyàn. Kílùú ó tùbà, kílùú ó tùṣẹ, ká má ríbi, ká má rárùn. Kéku ó ké bí eku, kẹ́yẹ ké bí ẹyẹ, kọ́mọ ènìyàn fọhùn bọ́mọ ènìyàn. Kílùú ó tùbà, kílùú ó tùṣẹ, ká má ríbi, ká má rárùn.
Elédùà,
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí.
Yabi.
Kábíyèsí.
What is going on?
Kábíyèsí, the baby.
What about the baby?
Kábíyèsí o, kábíyèsí.
Baba Adifala, thank God you are here. Adifala, please come to our aid. Please.
What's happening?
Olori is in labor and she's having difficulties.
Where is she?
In the labor room.
Can I see her?
Of course. Come after me, Baba. Thank you.
Kábíyèsí o, kábíyèsí. There's a secret Olori needs to tell. If not.
If not what?
Ah, ó léwu o, ọ̀rọ̀ àṣírí ni.
Bẹ́ẹ̀ ni kábíyèsí. Àṣírí ńlá ni.
Olori, Olori, say it. Please, say it. Olori, I must confess to you. This your vegetable is super delicious.
I'm glad you like it.
Peppery and in fact, it's a true example of ọlọ́bẹ̀ ló lọ́kọ.
Please make sure you finish it. My king, I'll be right back. Please finish your food.
Okay.
Excuse me.
Ah. Wow. Látọ̀yọ́ra. Látọ̀yọ́ra. Ọlátọ̀yọ́ra.
She stepped out briefly, Your Highness.
Udola.
Your Highness.
Please come.
Kábíyèsí. Ah, what's the problem? What happened?
Something is wrong with me.
Kábíyèsí.
It's like the...
Where's the water?
No, no, no. It's like the banana is ripe.
What banana are you talking about?
The cassava needs to be harvested.
What cassava are you talking about, Kábíyèsí? Kábíyèsí, what is wrong with you? Kábíyèsí.
I can feel it.
What?
What?
Oh, Kábíyèsí. Wait.
Wait, see.
Eh? What's the problem, Kábíyèsí?
Don't hold it any longer. Why are you doing like this? See, I have to get to the promised land.
I had no intentions of killing the king. The potion in his food was so Kabiyesi and I could sleep together and conceive.
Imagine my sorrow when I came back and found out Olori Wojuola had slept with the king. I was so furious I had to send her on a journey of no return.
Yèyé ọmọ ní ń gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní ń gbọmọ Ọ̀rúnmìlà. Kẹ́ ẹ bí wẹ́rẹ́.
Àṣẹ.
Kára má ṣe ní í mọ́.
Àṣẹ.
Awẹ́dẹ kó tó wẹrí ọmọ. Ìyá mi alágbolódò wá gba ẹnu mi ṣàṣẹ.
Àṣẹ.
Kára má ní í mọ́.
Àṣẹ Èdùmàrè.
Kẹ́ ẹ bí wẹ́rẹ́.
Àṣẹ.
Kí ìyá mi alágbolódò gbọ́wọ́ lé yín.
Àṣẹ Èdùmàrè. Olórí, ẹ pẹ̀lẹ́. Kábíyèsí, Ọdẹ́bùnmi, can you please excuse us? Please. Olórí, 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 Olórí. I know you can do it now. Oya, oya, oya. Push. Oya, push. Push. Push, Olórí. Yes. Push very well. Wow. Wow. I can see the head. Oya, oya, push. Push.